Ah, I see gold o. Make I tell you how I take see the gold.
Ó tún ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé nǹkan ò lè ṣe kó má ṣẹlẹ̀. Òṣèré sinimá Yorùbá tí gbogbo wa mọ̀ sí Lizzy Anjorin, tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó jí góòlù gbé ní ọjà kan ní ìlú Èkó ní Lagos Island, ti sọ̀rọ̀ wípé òun ò jí góòlù gbé o, àti pé ènìyàn kan ló wà nídìí ọ̀rọ̀ náà tó fẹ́ ba òun lórúkọ jẹ́. Gẹ́gẹ́ bí a ṣe rí fọ́nrán kan lórí social media níbi tí Lizzy Anjorin ti jókòó ní ṣọ́ọ̀bù ìtajà kan tó sì ń gbèrò àti dáàbò bo ara rẹ̀ lórí ẹ̀sùn wípé ó jí góòlù gbé. Nínú fọ́nrán yìí, ó fi nǹkan bojú tó sì ń gbìyànjú àti dáwọ́ ẹni tó ń yà á dúró, àti pé láti lè jẹ́ kí wọ́n dẹ́kun ìṣàfihàn ojú rẹ̀ àti nǹkan tó ń ṣẹlẹ̀. Ó dìde níbi tó wà, ó sì bọ́ sí ibi tí ojú rẹ̀ kò ti hàn. Ohùn obìnrin kan là ń gbọ́ lẹ́yìn tí òun ń sọ wípé Anjorin kò jalè, ṣùgbọ́n àwọn tó wà nínú ilé ìtajà náà mọ ohun tó ń ṣẹlẹ̀, tí ẹni tó ní ilé ìtajà náà sì gbìyànjú àti lé wọn síta. Lizzy Anjorin sọ pé òun kò jí góòlù gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ nínú fọ́nrán yìí. Ó sì ṣàlàyé wípé ohun tó ṣẹlẹ̀ ni wípé owó kan tí òun san nígbà kan, ìyẹn ₦91,000 ní Tom Jones ní Ìdúmọ̀tà ni kò wọlé. Ó ní èèyàn kan ló wà nídìí ọ̀rọ̀ náà. Ó ní gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe fún Ọlájídé Kareem tá a mọ̀ sí Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́ ló fẹ́ẹ́ ṣe fún òun náà.
Ó wá jẹ́ kí n rántí bó ṣe palẹ̀ mọ́ ẹ̀gbẹ̀gbẹ́. Ẹ o.
Ó ní òṣèré kan obìnrin tí kò dárúkọ rẹ̀ ló wà nídìí ọ̀rọ̀ náà.